Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa ti gbà wá nímọ̀ràn lórí ìlera wa. Tó bá rí bẹ́ẹ̀, ká fi sí apá àlàáfíà, ká má fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká wá rí pé à ń sáàbò ológun ṣe ní ká sáà kó ba lè rí bó ṣe ń rí. Ká má ṣe fi àlàáfíà wa tàfàlà. Ká máa yọjú sáwọn dókítà wa náà lóòrèkóòrè fún àyẹ̀wò ara wa. Àti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ. Abala tí a ti máa ń gbàlejò, tàdé máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà dẹ̀ ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Táwa ní ẹni tí mò ń sọ. Àwọn náà ni arábìnrin Olúwafọlákẹ́mi Ọmọnìyàn. Kí ni nǹkan tí a máa pẹ̀kẹ́lù lówùúrọ̀ yìí? Ìyẹn àkòrí wa. Òun náà ni rírẹ èèyàn lóòrèkóòrè tí àwọn olóyìnbó ń pè ní fatigue. Òun náà ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lù tí wọ́n á dẹ̀ máa yànnàná rẹ̀ fún wa, nǹkan tí ó jẹ́, àwọn nǹkan tó ń ṣokùnfà àti àwọn ọ̀nà àbáyọ sí. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́.
A kú ojúmọ́ mà.
Àlejò wa.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀ sí.
Inú mi dùn, Mo tún rójú tuntun. Ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀ sà.
Inú wa dùn láti ní yín ní àárọ̀ yìí.
Kí ló dé tó wá lo wa? Èmi gangan ni mò ń sọ pé inú tèmi dùn.
Ṣé inú tèmi wá bàjẹ́?
Èmi ò mọ̀, inú tara mi sà mo mọ̀.
Ó dáa. Inú mi dùn láti ní yín ní orí ètò láàárọ̀ yìí torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ò mọ ìyàtọ̀ láàárín kó máa rẹ̀ èèyàn lóòrèkóòrè àti kó kàn rẹ̀ èèyàn ṣá. A máa ń gbé síra wọn. Ní àárọ̀ yìí, mo fẹ́ kí ẹ bá wa yànnàná nǹkan tí ó ń jẹ́ fatigue tí wọ́n ń pè ní rírẹ̀ èèyàn lóòrèkóòrè.
A dúpẹ́, olóòtú.
Ẹ káàbọ̀.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi ní oore ọ̀fẹ́ láti lè fi wà níbí pẹ̀lú yín. Dẹ̀ dúpẹ́ náà tẹ́ fi àyè gbà mí. Mo gbàdúrà wípé iléeṣẹ́ yẹn á máa tẹ̀síwájú sí lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni kó máa rẹ̀yàn lóòrèkóòrè. Òun náà ni à ń pè ní fatigue ní èdè òyìnbó. Rírẹ̀yàn lóòrèkóòrè yàtọ̀ sí pé kó kàn rẹ̀yàn ṣá. Àwọn míì wọ́n máa ń ní ìmọ̀lára pé tí wọ́n bá ti ṣiṣẹ́ díẹ̀, ó máa rẹ̀ wọ́n. Bí àwọn fẹ́ rìn láti bí síbí kan, wọ́n mọ̀ rí pé ó ń rẹ̀ wọ́n, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ìyàtọ̀ wà láàárín pé kéèyàn kàn sọ pé ó rẹ̀ òun, pé òun dìde báyìí ó kàn rẹ̀ òun, àti pé kéèyàn máa kàn kó máa experience pé òun rẹ̀ òun Ẹ ṣé mà, ní gbogbo ìgbà.
ní gbogbo ìgbà.
So fatigue jẹ́ nǹkan tí ó yẹ pé ìmọ̀lára lèèyàn á fi mọ̀, kì í ṣe àrùn. Kì í ṣe àrùn. Nǹkan tí èèyàn lè mọ̀ fúnra rẹ̀ lèèyàn á fi mọ̀ wípé ó ń rẹ̀ òun. So tí nǹkan báyẹn bá dẹ̀ ti ṣẹlẹ̀, ó mọ ní àwọn nǹkan tí ó fà á. Àwọn nǹkan tí ó dẹ̀ lè fà á, ó lè jẹ́ nípa bí èèyàn ṣe ń lo life ẹ̀.
Bó ṣe ń lo ara rẹ̀.
Lifestyles. Ó dẹ̀ lè jẹ́ nípa àwọn nǹkan téèyàn ń ṣe. So àwọn nǹkan tí ó lè fà á ó pọ̀, àti pé bí èèyàn á ṣe mọ̀ wípé nǹkan báyìí báyìí ń ṣe òun, pé ó ń rẹ̀ òun, a mọ̀ rí pé òun ò rórun sùn dáadáa, pé tóun bá dìde bí ó ń ṣe àwọn nǹkan kan, orí á máa fọ́. Oríṣiríṣi nǹkan ló lè fà á tí èèyàn dẹ̀ lè mọ̀ wípé nǹkan báyìí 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 ó ń ṣe òun.
Òun. Ẹ sọ lẹ́ẹ̀kan wípé tí ó bá ń rẹ èèyàn ní òrèkóòrè, wípé bóyá ó ní ṣe nípa bí ẹni ṣe ń lo ara rẹ̀ àbí àwọn nǹkan tí ń ṣe. Bó gan ni èèyàn ṣe lè máa lo ara rẹ̀ tó fi jẹ́ pé yóò wà mọ́ rẹ̀ ní òrèkóòrè? Ṣé ẹni ń lagí jù ni, àbí ń jẹun jù, àbí torí wípé àwọn míì dẹ̀ tún mọ́ sọ pé àwọn tó bá tún sanra tí wọ́n ní omi ńlá pé ìmọ̀ ń tètè rẹ̀ wọ́n ju ẹni tó rí bí irú èmi yìí lọ.
Ó dàbí pankẹ́rẹ́.
Ọ̀rọ̀ rẹ̀ ó dá lẹ́yìn ètò. Ṣé ẹni tó rí bí irú èmi yìí náà ó lè máa ní irú ìrírí tó jẹ́ wípé ó lè mọ rẹ̀? Bó lèèyàn ṣe lè máa lo ara èèyàn tó jẹ́ pé yóò fi mọ rẹ̀ lóòrèkóòrè?
Ẹ ṣé, olóòtú. Àwọn ọ̀nà tí èèyàn gbà ń lo ara rẹ̀ bí ó ṣe yẹ lọ ni wípé iṣẹ́ tó bá yẹ kéèyàn ṣe, for example, ẹni tó ń ṣiṣẹ́, bí èèyàn wà níbi iṣẹ́ báyìí, 8 hours ló yẹ kó ṣe.
Wákàtí 8 ló yẹ kó fi ṣiṣẹ́.
Wákàtí 8 ló yẹ kó fi ṣiṣẹ́. Ṣùgbọ́n ó wá ṣe kọjá wákàtí 8 yẹn.
iye wákàtí ń lọ.
Ó lè ṣe 24 hours. Ó lè ṣe iṣẹ́ ọjọ́ 2, that is 48 hours. Nígbà tí èèyàn bá ń ṣe ìyẹn lọ without stop, tó jẹ́ pé kò ní ìsinmi, kò sí pé àyè pé ó fẹ́ sinmi láàárín ẹ̀, ó ṣeé ṣe kí irú ẹni yẹn kó máa ní feeling pé ó ń rẹ̀ òun.
kò sinmi,
Tàbí ẹni tẹ́ pé ó lè ní àìsàn kan sí àgọ́ ara ẹ̀ tẹ́ pé kò mójútó, ìyẹn lè máa ṣokùnfà kí ó máa rẹ̀ lóòrèkóòrè. So iṣẹ́ tó bá yẹ kéèyàn ṣe, bí ó yẹ kéèyàn fi 2 hours ṣe, tí ó ti mọ ara ẹ pé gbèdéke tí o lè lò láti fi ṣiṣẹ́ lélẹ̀, ṣùgbọ́n bí a torí nǹkan bí ó ní àwọn nǹkan kan tí ó fẹ́ fi tó fẹ́ ṣe, so ó need pé òun fẹ́ ṣiṣẹ́ ju time yẹn pé kówó lè wọlé fún un. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ bìkítà nítorí ti àgọ́ ara èèyàn.
àgọ́ ara
Èèyàn gbọ́dọ̀ sọ pé bí èèyàn ṣe ń wá owó yẹn, kí èèyàn wá Kí èèyàn wá ignore pé òun ò fẹ́ wà concern nípa health, because health is life. Ìgbà tẹ́mi bá wà, èèyàn lè ṣe àwọn nǹkan kan tí èèyàn bá fẹ́ ṣe. So èmi máa ń try àti máa sọ fáwọn èèyàn, tí mo dẹ̀ tún ń rọ àwa àwọn òbí wa àtàwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi tó wà nílé pé iṣẹ́ díẹ̀ ó tó fún wa.
Àwọn aráalé,
Ẹ má jẹ́ kí a ṣe iṣẹ́ bí a ṣe rí iṣẹ́, because béèyàn ò bá manage iṣẹ́ tá à ń ṣe, tá a bá manage health wa, ó lè fa àwọn àìsàn míì sí ara wa. Torí ẹni tó bá yẹ pé ó ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, tó kàn rí pé ó ń rẹ̀ òun, ó lè ṣubú. Ara wọn tẹ́ pé wọ́n lè ṣubú, wọ́n lè gbàbẹ̀ tẹ́ pé wọ́n máa di ẹni ìgbàgbé. Mo dẹ̀ gbàdúrà pé irú ẹ̀ ò ní jẹ́ tiwa lágbára Ọlọ́run.
Àmín.
So ẹ jẹ́ ká ṣiṣẹ́ ní ìwọ̀nba tí a mọ̀ wípé ara wa lè gbà, ká má ṣe kọjá ohun tó yẹ ká ṣe.
Tí èèyàn bá rí i pé ó ń rẹ̀yàn lóòrèkóòrè, àwọn ọ̀nà àbáyọ wo tiẹ̀ ni? Ṣé oògùn lèèyàn á lọ lò ní àbí èèyàn á lọ sílé ìwòsàn láti lọ rí dókítà?
Ẹ ṣe, olóòtú. Oríṣiríṣi nǹkan ni ó fa rírẹ̀. So kó tó di pé bóyá èèyàn á lè sọ pé nǹkan báyìí lòun fẹ́ lò fún rírẹ̀ tó ń rẹ̀ òun. First, ẹni tó bá jẹ́ pé àìrórun sùn dáadáa, àwọn míì báyìí, iṣẹ́ time tó yẹ báyìí kán máa sùn, iṣẹ́ náà fi ń ṣe.
Ṣiṣẹ́.
So irú ẹni yẹn kò sí, á máa rẹ̀ ẹ́. So ẹni tó bá jẹ́ pé àìjẹun dáadáa pé òun ló fa tiẹ̀, ẹni tí ò bá jẹun látàárọ̀, kò dẹ̀ gbàwẹ̀ o, but iṣẹ́ tó ń ṣe yẹn kò fún ní time àti jẹun, irú ẹni yẹn ó ṣeé ṣe kó máa rẹ̀ ẹ́. So èèyàn gbọ́dọ̀ wo source nǹkan tó ń fa rírẹ̀ yẹn, èèyàn á fi mọ nǹkan tó bá yẹ kéèyàn ṣe.
Rírẹ̀,
Ẹni tó bá yẹ pé tiẹ̀ lọ fún oògùn, wọ́n máa fún lóògùn. Ẹni tó bá yẹ pé ó ní ìdá ti sùn dáadáa ni, irú ẹni tó ti ń sùn dáadáa báyìí, á sọ fún irú ẹni yẹn nǹkan tó lè ṣe ni kò ní kó lọ sí hospital.
Kó máa sùn ni.
Kó máa sùn. Bí wákàtí 8 ló fẹ́ fi sùn, kó fi sùn. Ẹni tó bá yẹ pé bí a kò kí ń jẹun dáadáa, oúnjẹ tó yẹ kó jẹ, tó ń jẹ tó máa ṣiṣẹ́ fún ara, tó máa jẹ́ kí ara wà ní pípé, á jẹ, irú ẹni yẹn ó ṣeé ṣe kí rírẹ̀ yẹn kí ó stop. Ẹni tó bá yẹ pé ó ti ṣe àwọn nǹkan wọ̀nyí, tó yẹ pé àwọn àìsàn kan tó wà ní underlying sickness, bí underlying illness kan ló wà ló fa rírẹ̀ yẹn, irú ẹni yẹn need àti lọ sí ọ̀dọ̀ doctor, kó lọ sí hospital, kán lè ṣe àwọn àyẹ̀wò ẹ̀jẹ̀, kán lè mọ ìdí nǹkan tó ń fa rírẹ̀ yẹn. So ara nǹkan tó bá ti ṣe yẹn, táwọn doctor bá ṣe yẹn náà fi máa mọ̀ wípé nǹkan báyìí báyìí ló fà á o. Irú ẹni tó yẹ pé ó wà anemic, ó ṣeé ṣe kó máa rẹ̀. Ẹni tí ẹ̀jẹ̀ bá low, tó yẹ pé kò jẹun dáadáa, ó ṣeé ṣe kẹ́jẹ̀ ẹ̀ low. Ẹni tó yẹ pé bí àwọn kọ̀ọ̀kan tí ó mu àbí ó ń mutí, oríṣiríṣi nǹkan ló lè fà á.
Ó tún lè fà á.
So àwọn nǹkan wọ̀nyẹn, tó bá ti ṣe test yẹn fún wọn, mọ̀ lè mọ̀ pé nǹkan báyìí báyìí ló fà á. So àwọn doctor lè counsel ẹ̀. Ẹni tó bá need àwọn oògùn tó yẹ kán kọ fún wọn, mọ̀ kọ fún.
Ẹ nígbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nubà pé ó ṣeéṣe kó jẹ́ pé ẹni tó bá mọ́ ń rẹ̀ lójoojúmọ́ ní òrèkóòrè, kó kàn ṣubú lulẹ̀, kó jẹ́ wípé ó ṣeéṣe kẹ́ni kó gba ibi ibẹ̀ lọ ni mo wá ṣe wò pé ṣé kó mọ̀ rẹ̀ yẹn lóòrèkóòrè yìí ó burú tó bí a ṣe ń sọ ni? Ni mo wá ṣe fẹ́ béèrè wípé ọ̀dà náà, ṣé ẹ̀ẹ̀mélòó gan ni ó yẹ kí èèyàn ò dúró dè kó tó di pé èèyàn ò lọ sí ilé ìwòsàn? Ṣé tó bá téèyàn bá ti rí i pé ó ń rẹ̀yàn ní ọjọ́ 2 léra wọn ni, àbí oṣù kan léra wọn ni kéèyàn tó lọ sí ilé ìwòsàn, àbí ọjọ́ kan tó bá ti rí i pé ó ti rẹ̀ ọ́ báyìí ni kó lọ sí ilé ìwòsàn?
Ẹ ṣé, olóòtú mà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èèyàn gbọ́dọ̀ fi àlàáfíà ara ẹ̀ jáfara. Èèyàn ló mọ ọmọ bó ṣe ń ṣe òun. Ẹni tó yẹ pé bíyá ó kàn ní feeling pé ó ń rẹ̀ òun, tó yẹ pé èní ló ṣe bẹ̀rẹ̀. Fatigue tí mo ń sọ yìí kì í ṣe ọjọ́ kan ló fi ń ṣèyàn.
Ni ó bẹ̀rẹ̀.
Ó yàtọ̀ sí ẹni tó yẹ pé mo kàn rí pé ó ń rẹ̀ mí lénìí, kò ṣe mí bẹ́ẹ̀ lánàá. So ó ṣeé ṣe mo lè má sọ pé mo fẹ́ lọ sílé ìwòsàn, màá fẹ́ wò pé ah, bí torí pé mi ì dẹ̀ tí ì jẹun ló fà á tí ó fi rẹ̀ mí, màá jẹun. Ṣùgbọ́n tí èèyàn bá wá jẹun, tó ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, bí torí pé mi ì dẹ̀ rórun sùn, bí torí iṣẹ́ tí mo ṣe lánàá, so tí mo wá sùn, tí mo ṣe àwọn nǹkan báyẹn tí kò yàtọ̀, tí mo rí pé ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, màá wò pé kí n lọ sílé ìwòsàn. So èmi ìbá rọ àwọn ènìyàn pé tí a bá rí i pé ó ń rẹ̀ wá, tí a rí i pé rírẹ̀ yẹn ó yàtọ̀ sí rírẹ̀ tó ń ṣe wá, pé bí a ṣiṣẹ́ tó lágbára ló jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilé ìwòsàn kí a lè lọ bá àwọn dókítà wa, kí wọ́n lè fún wa ní counseling, kán lè ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ wa, kán lè mọ nǹkan tí ó fa rírẹ̀ lóòrèkóòrè.
Ṣé mọ̀ pé tí olóyún bá lóyún, wọ́n ní ó máa ń rẹ àwọn olóyún náà? Ṣé
Ó ti ní kan rí.
Mo sọ pé wọ́n ní.
Ọ̀dà náà ǹgbọ́n, ṣé rírẹ̀ ń bẹ lára tìtò olóyún? Ṣé mo rí olóyún á sì rí olóyún, kò ń rí olóyún.
Wọ́n ní. Tí obìnrin bá ṣẹ̀ṣẹ̀ lóyún, Wọ́n sọ pé ó ń rẹ̀ ní òrèkóòrè. Ṣé òun náà wà lára nǹkan tí a lè fi ṣàpẹẹrẹ pé fatigue náà ni àbí rírẹ̀ tó lóyún? Báwo lèèyàn á ṣe mọ ìyàtọ̀ ẹ̀?
Ẹ kó lè bá àmọ́ tí mo bá sọ pé ó ń rẹ̀ mí, ó lè mọ̀ bóyá mo ti lóyún àbí ó yàtọ̀.
Ẹ ṣe lótú. Tí èèyàn bá lóyún, ẹni tó bá ṣẹ̀ lóyún, ó ṣeé ṣe kí àwọn ìyàtọ̀ díẹ̀ wà lára. So ẹni tí ó bá lóyún tó dẹ̀ ti ṣe àwọn test, tó ti mọ̀ pé òun ti lóyún, ó ṣeé ṣe kí ó máa ní feelings pé ó ń rẹ̀ òun, because ẹ̀mí méjì ló wà, ẹ̀mí méjì ni ó ń gba oúnjẹ tó bá ń jẹ. Ara tiẹ̀ náà ń gba oúnjẹ díẹ̀ tó bá jẹ yẹn, ara tiẹ̀ náà á máa gbà, ọmọ náà á máa gba tiẹ̀, kọ́mọ náà lè ṣe dáadáa nínú. So ṣùgbọ́n tí olóyún bá wà tí ò bá jẹun lásìkò tó yẹ kó jẹun, ó ṣeé ṣe kó máa di pé ó ń rẹ̀. Ó ṣeé ṣe torí ara àwọn aláboyún mi tó yẹ pé tán bá ṣẹ̀ṣẹ̀ lóyún, wọ́n máa ń bì. Àwọn ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, wọn ò dẹ̀ ní bì. So ara yàtọ̀ sára. So ti rírẹ̀ yẹn, ó lè má rí bẹ́ẹ̀ fún gbogbo aláboyún. But àwọn nǹkan tó lè fà á kí ó máa rẹ aláboyún ni wípé bí ó ń bì, torí tí wọ́n bá ti ń bì yẹn, omi ara gbogbo ẹ̀ ló ń jáde.
Ló ń bì dànù.
So ó ṣeé ṣe kó rẹ̀ wọ́n. But irú aláboyún tó bá ń bì, ó ní ẹ̀tọ́ àti lọ sí ilé ìwòsàn, kó lọ sọ fún àwọn dókítà rẹ̀ pé òun ń bì o. So àwọn nǹkan tó bá yẹ kán ṣe fún, àwọn lot of àwọn nǹkan tó bá yẹ kán fún, torí loss of fluid ti ṣẹlẹ̀, so wọ́n máa fẹ́ rehydrate ẹ̀.
Jáde,
So àwọn nǹkan wọ̀nyẹn wọ́n máa ṣe so that kò ní rẹ̀ mọ́. Ó yàtọ̀ tó sí pé kó rẹ̀yàn lóòrèkóòrè torí oyún tó níyẹn, pé bí a kò jẹun àbí torí pé ó ń bì, ó fa rírẹ̀ ti oyún yẹn.
Oyún, ẹ̀hẹ́n, ṣó ti rí i, ó yàtọ̀, ìyàtọ̀ bẹ́ẹ̀. Mo wá ṣe fẹ́ béèrè pé ṣé ó tiẹ̀ ní ọjọ́ orí, pé bóyá ó ní gbèdéke ọjọ́ orí kan tó jẹ́ wípé rírẹ̀ lóòrèkóòrè yìí ó ṣeé ṣe kó mọ wáyé dáadáa?
Mi ò lè sọ pé pàtó pé ó ní ọjọ́ orí fún ẹni tí ó lè rẹ̀, torí àti ọmọdé àti àgbà ni ó lè ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n pàápàá jùlọ, most especially àwọn tó ń ṣẹlẹ̀ sí ni àwa ọ̀dọ́.
Àwọn
Àwa ọ̀dọ́ tó yẹ pé à ń ṣiṣẹ́, ẹ mọ̀, àwa ní So iṣẹ́ tá a bá ń ṣe yẹn, mo rọ̀ àwa ọ̀dọ́ pé ká jẹ́ kí iṣẹ́ tá a máa ṣe kó wà ní ìwọ̀ntúnwọ̀nsì, kó má ṣe eléyìí tó máa pa àgọ́ wa lára.
ẹnu iṣẹ́, bẹ́ẹ̀ ni.
So àwọn ọ̀dọ́ ló máa ń sábà ṣẹlẹ̀ sí.
Ìyẹn ni pé ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé gbọ́dọ̀ lásìkò ìgbádùn tiẹ̀.
Tí ò bá fẹ́ kú, kó má Àwọn sọ lẹ́ẹ̀kan wípé ó ṣeé ṣe kẹ́ni ó lulẹ̀ ó kú inú ó ti lọ́nu.
Wọn ò sọ pé tí ò bá fẹ́ kú o. Ṣé wọ́n wá sọ pé tí ò bá fẹ́ kú? Wọ́n ní ẹni tó bá kàn ń ṣiṣẹ́ déédéé gbọ́dọ̀ lásìkò ìgbádùn.
Kó sinmi. Làwọn aráalé tí ń gbọ̀n ẹ fúnra yín ní sinmi, bẹ́ẹ̀ bá fẹ́ kú àní kú o, ká mọ̀ para wa.
Ká dẹ̀ máa sinmi. Ẹ wo, Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti ń jẹ ìgbádùn ètò, ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí nọ́ọ̀sì wa tán ti ń bá wa sọ wípé ẹni tó bá ṣiṣẹ́ déédéé yẹ kó ní àsìkò ìgbádùn.
Òótọ́ ọ̀rọ̀ nu.
Àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò ìsinmi ọ̀tọ̀. Ọlọ́run gan tó dá wa gan, wọ́n ní lẹ́yìn ọjọ́ keje, Ọlọ́run sinmi lẹ́yìn ìgbà tó dá ayé àtọ̀run. Kí ló wá dé tó wá jẹ́ pé àwọn èèyàn tá dá ní etí tó dá ni a wá fẹ́ fi iṣẹ́ para wa tí a ní fúnra wa ní ààyè ìsinmi? Ẹ jẹ́ kí ààyè ìsinmi wà. Torí ẹ̀ náà ṣe sọ pé àwọn ọjọ́ ìsinmi wà, ọjọ́ Sátidé, Sunday wá ní ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́, ẹ fi sinmi, kò ń ṣe pé kẹ́ tún fi gba ìnáwó lọ, kẹ́ tún wé gèlè pé ẹ tún lọ bí òkú, ẹ ń lọ bí kinní kan, kò ń ṣe gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ ni kẹ́ máa fi. Àlàáfíà wa ṣe kókó, ṣe pàtàkì, torí ẹ̀ la ṣe gbé nọ́ọ̀sì wa láàárọ̀ yìí kí wọ́n wá sọ̀rọ̀ lórí ìkómọ rẹ̀ yàn lóòrèkóòrè, kẹ́ bá lè mọ̀ pé àlàáfíà wa ṣe kókó sí wa. Ẹ wo ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo nígbàgbọ́ pé ẹ ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yẹn, ètò Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká dókè lọ́n ká lọ rí mọ̀ mi, kò ní dáa kí tọ́kú gbé lẹ́nu. Nígbà tá a bá padà dé, ká wá tẹ̀síwájú pẹ̀lú nọ́ọ̀sì wa. Ẹ má yí kúrò ń bẹ̀ ọ́, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà làwà yẹn, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi sọ̀rọ̀ pẹ̀lú àlejò. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa nílé agbára, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Kó tó di pé a lọ sókè lọ́hùn lọ́rí mọ́ mi, àlejò àtàgbé wá fún tèmi, àwọn náà ni arábìnrin Olúwa Fọlákẹ́mi Ọmọnìyàn, tí wọ́n jẹ́ nọ́ọ̀sì, tí wọ́n dẹ̀ ti bá wọn sọ̀rọ̀ nípa fatigue tí àwọn Yorùbá máa ń pè ní rírẹ̀ èèyàn lóòrèkóòrè.
Nígbà tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ẹ sọ pé àwọn ọ̀dọ́ ló máa ń sábà ṣẹlẹ̀ sí jù. Káàtà tí ẹ tún sọ pé àwọn àgbàlagbà náà wí pé ẹlòmíì ti fọjọ́ àárọ̀ ẹ̀ ọ́zù dáadáa tó ti fi ṣiṣẹ́, Ọjọ́ alẹ́ ló wá ṣẹ̀ ń bọ́ sí lára.
Ṣiṣẹ́.
Ìgbà tẹ́ wá ní kò sọ jorí, torí wọ́n rò pé àwọn ọmọ kéékèèké náà, ṣé ó lè mú wọn ni pé, àti pé kí ló lè fa tọmọ kéékèèké tí ò tí ì ṣiṣẹ́ kankan, Homework ọmọ ọwọ́ tí ò tí ì bẹ̀rẹ̀ wàhálà kankan, ṣé á sọ pé erépa Ṣé á sọ pé erépa tó ń ṣe kiri àdúgbò ló tún fa ìyẹn ni?
Àbí? Bóyá bí àwọn ọdún 5.
Ẹ ṣé, olóòtú. Tí ẹ bá rántí pé mo sọ wípé tí èèyàn ò bá jẹun bó ṣe yẹ kí èèyàn ṣe jẹun, tí à ń pè ní balanced diet, ó ṣeé ṣe kí ó máa rẹ àwọn ọmọdé tẹ̀sán yẹn tó wà ní orí èjì yẹn. Irú ẹni tí ò bá jẹun, àwọn òbí mi wà yẹ pé agbára wọn ò gbé oúnjẹ tí ó Tó pé, tó yẹ pé nǹkan tó ń bá rí ni wọ́n máa ń fún àwọn ọmọ wọn.
Oúnjẹ tó pé.
Irú àwọn ọmọ yẹn lẹ mọ̀ rí pé irú ẹni tó yẹ pé bí àwọn lọ sí iléèwé láàárọ̀, bí iṣu ni wọ́n sè fún, kí wọ́n tó ra iṣu yẹn gan, ó ní iye iṣẹ́ tí wọ́n ṣe kó tó di pé wọ́n máa rí iṣu yẹn get fún. So tẹ́ pé iṣu yẹn nìkan, ìgbà tó di ọ̀sán tó wọ́n máa fi dé, oúnjẹ tó ti gbé lọ látàárọ̀ yẹn nìkan ló ti jẹ. Irú ọmọ yẹn, kéèyàn bí oúnjẹ alẹ́ ló ṣẹ̀ máa wá jẹ, tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ jẹun, tó bá dé, gàrí náà máa fún. Kí ló fẹ́ fi mu gàrí yẹn? Ó lè jẹ́ ṣúgà lásán. Iṣẹ́ wo ni ṣúgà ń ṣe nínú gàrí? Ẹ mọ̀ pé ká ní pé èèyàn lè mu gàrí, irú èmi báyìí, mo fẹ́ràn gàrí gidi gan. Tí èèyàn bá fẹ́ mu gàrí, àwọn nǹkan tó fẹ́ fi mú, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ṣe ara lóore. Kì í ṣe pé kó tún jẹ́ the same carbohydrate. Irú ẹni tó bá fẹ́ mu gàrí, ó lè jẹ ẹja. Ẹni tí agbára ò bá ká Titus, ẹja ṣáwá yẹn gan-an sọ pé ó ṣiṣẹ́ lára jù. So èèyàn lè ra yẹn, bó jẹ́ ₦100, èèyàn á fi sí fún ọmọ.
Tí wọ́n bá ra súyà sí nǹkan tàbí wàrà, àwọn tẹ́tẹ́ náírà.
Bí agbára yẹn bá ṣe gbé ni. So bó jẹ́ milk àti ṣúgà, Wọ́n bá bù sí, ó máa ṣiṣẹ́ lára ọmọ yẹn.
kí wọ́n bá bù sí i.
Irú ọmọ yẹn kò lè máa rẹ̀. Ṣùgbọ́n tẹ́ pé ó jẹṣu láàárọ̀, ó dé nírọ̀lẹ́,
ẹ gbé gàrí lé láyà.
Àti ṣúgà, ìgbà tó dalẹ́, ẹ̀bà ló tún jẹ. Kì í ṣe pé kò ní ṣiṣẹ́ lára ẹ̀, ṣùgbọ́n àwọn iṣẹ́ tó yẹ kó ṣe kò lè complete, kò lè balance. Ó tún dàárọ̀ ọjọ́ kejì, ọmọ tún lọ iléèwé, ó tún jẹ kúkúrú. Kí ló fi jẹ́? Bí a ọbẹ̀ ata, kò sí kan tán fi sínú ẹ̀, bí a wọ́n kàn pọ̀nmọ́ ni wọ́n fi sí. Kì í náà ṣe bí àwọn òbí yẹn bá agbára wọn ṣe mọ. So ó ṣeé ṣe kírú àwọn ọmọ yẹn ká rí wọn nílé ìwé àbí kán wá sílé ìwòsàn, wọ́n máa rẹ̀ wọ́n, torí pé kì í ṣe ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀ nǹkan tí wọ́n ti ń ṣe steadily ni. So ìgbà tó ti wá accumulate sí ara ọmọ yẹn, ọmọ yẹn á kàn mọ̀ rí pé ó ń rẹ̀ òun. So irú pé èèyàn ò jẹun dáadáa, kí ò jẹun tí ó ṣe ara lóore, ó ṣeé ṣe kí ọmọ yẹn wà anemic. Ó ṣeé ṣe oríṣiríṣi àìsàn ni ó lè bá jáde lára. Rírẹ̀ tá à ń sọ yìí, kì í ṣe pé bí ó jẹ́ àrùn, but àwọn nǹkan tí èèyàn lè mọ̀ lára ni. So oríṣiríṣi nǹkan dẹ̀ ló lè fà á. Ẹni tí ò jẹun dáadáa, tí ò sùn lóòrèkóòrè. So lára nǹkan báyẹn, ó lè pe àìsàn míì jáde lára. Ẹni tó bá ń rẹ̀, tí ó rẹ̀, ṣe mọ̀ pé ó ṣeé ṣe àwọn tó bá faint ẹ̀ máa BP wọn máa low. Ẹni tó bá rẹ̀, á rí pé tó bóun ṣe dìde, ojú ń ṣú, òun ò lè rí ọ̀kan dáadáa, torí pé bí oúnjẹ tó yẹ kó jẹ kò pé, kò jẹ ní time tó yẹ kó jẹun. So irú àwọn nǹkan báyẹn, irú àwọn ọmọ báyẹn, ó ṣeé ṣe kó máa rẹ̀ wọ́n. Kò mean pé bí ó ní nǹkan tí ó ṣe wọ́n. Kì í ṣe pé bí wọ́n ṣiṣẹ́ agbára, kì í ṣe pé bí wọ́n ṣiṣẹ́ tá à ń ṣe yìí, bẹ́ẹ̀ torí pé wọn ò jẹun dáadáa, ó lè fà á kí ó máa rẹ àwọn ọmọdé. But èmi rọ àwọn òbí wa pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fún àwọn ọmọ wa ní oúnjẹ tó ń ṣara lóore. Èyí lè dínkù kó máa rẹ àwọn ọmọdé náà, àti àwa òbí náà, a gbọ́dọ̀ jẹun dáadáa.
Káwa náà mọ̀ jẹun. Nígbà tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ti sọ gbogbo ẹ̀ sọ́tún sótì, àmọ́ nípa iṣẹ́ titi yín àti ìrírí yín ní ẹnu iṣẹ́ yìí, àwọn wo gan ni ó wọ́pọ̀ tó jẹ́ wípé wọ́n máa ń wá pẹ̀lú irú àyẹ̀wò báyìí pé bóyá ó ń rẹ àwọn lójoojúmọ́? Ṣé ọ̀dọ̀ ọkùnrin ló ti wọ́pọ̀ ni àbí ọ̀dọ̀ àwọn obìnrin?
Ọ̀dọ̀ obìnrin, ọ̀dọ̀ obìnrin.
Ọ̀dọ̀ àwọn ọkùnrin ni àbí? Ẹ mọ̀ wípé yóò ní àwọn tó jẹ́ pé wọ́n sàmọ́ wá lé ìwòsàn ní sáà pé ó ń rí àwọn o, wọ́n mọ̀ sọ pé ó ń rí àwọn o, jẹ́ àwọn
Gbọ́ lọ́sàn.
Bí mò ń ṣàlàyé fàlejò wa ni kò lè yé wọn dáadáa ni. Ó ti yẹ pé wọ́n sọ pé ó ń rí àwọn sásáásá. Ṣé ọ̀dọ̀ ọkùnrin ló ti wọ́pọ̀ ni àbí ọ̀dọ̀ obìnrin?
Ẹ ṣé, olóòtú. Ọ̀dọ̀ àwọn méjèèjì ni a lè sọ pé ó ti ń wá. Bí ó ṣe ń rẹ ọkùnrin náà ni ó ṣe ń rẹ obìnrin. But pàápàá jùlọ, àwọn tó tún máa ń tún ṣẹlẹ̀ sí lọ́dọ̀ ọkùnrin àti obìnrin ni pé àwọn àgbàlagbà.
Lọ́dọ̀ ọkùnrin?
Ọkùnrin àti Ṣe mọ̀ pé àwa obìnrin náà á jẹ́ akíkanjú tó jẹ́ pé a fi iṣẹ́ ṣeré àwọn òbí wa.
Lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ẹ́n. Kò tiẹ̀ tètè rí àwa.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ní rẹ̀ wá lágbára Ọlọ́run.
Àmín.
So àwọn òbí wa, wọ́n máa ń fẹ́ ṣiṣẹ́, àti àwọn bàbá, àwọn òbí wa náà, bàbá àti màmá.
Ìyá.
Ẹ̀wọ̀n àwọn ọmọ fẹ́ ṣiṣẹ́ pé káwọn ọmọ lè jẹun, kébi má bàa pa wọ́n. So iṣẹ́ tó ń ṣe yẹn náà pé kó lè dáa ni. Ṣùgbọ́n bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n gbọ́dọ̀ máa fi àyè sílẹ̀ fún ìsinmi. Ìsinmi ó ní iṣẹ́ tí ó ń ṣe lára. Tí èèyàn bá ṣiṣẹ́ dé stage kan tí ò sinmi, ìgbà míì gan á dà yín pé èèyàn ò ní lè rántí nǹkan kan. Ìgbà míì gan èèyàn ò ní lè concentrate lórí nǹkan tí yẹ, lórí nǹkan tó yẹ kí èèyàn concentrate lé lórí. And is it because ẹni yẹn ò ráyè sinmi? Àwọn míì wọ́n máa lọ láàárọ̀ láago 8. Àwọn míì tiẹ̀ ti lè jí kúrò nílé gan láago 5. Ìgbà tán tún máa dé, wọ́n tún máa wọlé láago 8. Ìgbà yẹn làwọn míì á ṣẹ̀ tún máa dáná. Ìgbà tán bá máa fi sùn bí aago 10, wọ́n tún gbọ́dọ̀ jí láago 4.
Mẹ́rin.
Ṣé mọ̀ pé oorun yẹn ò tí ì pé?
Kò pé.
So irú tí èèyàn máa ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́, ó ṣeé ṣe kó máa rẹ̀yàn lóòrèkóòrè. Ìdí nìyẹn tí a gbọ́dọ̀ fi ìsinmi sí ọkàn wa láti máa sinmi lóòrèkóòrè kí ó lè dínkù àwọn nǹkan tí à ń sọ wọ̀nyí.
Ẹ wò, mo tiẹ̀ ní dákun mọ́ bínú, mo ní ìbéèrè kan. Nígbà tí ẹ̀ ń sọ, ẹ sọ pé nǹkan tó lè fa kó mọ rẹ̀yàn lójoojúmọ́ pé ó pé oríṣiríṣi ní ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan, pé ẹlòmíì ò lè jẹ́ pé bóyá látàrí pé kò sùn, ẹlòmíì látàrí pé kò jẹun, àbí iṣẹ́ tẹ́lòmíì ṣe ni. Mo wá ṣe fẹ́ béèrè pé ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé ní ara ẹnìkan, torí ẹ jẹ́ lo Olúgbénga bí àpẹẹrẹ báyìí, pé bí Olúgbénga ń sìn, kó jẹ́ wípé ní ara titi ẹ̀, nígbà tí wọ́n bá ṣe àyẹ̀wò, wọ́n ṣe àyẹ̀wò wípé kò jẹ oúnjẹ tó pé, kò sùn dáadáa, ó ń ṣiṣẹ́ ju agbára rẹ̀ lọ, ó ń lo ara rẹ̀ ju bó ṣe lò lọ. Só tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé lára ẹnìkan bí Olúgbénga báyìí bí àpẹẹrẹ, kí ó jẹ́ wípé gbogbo ẹ̀ ní ó pè sí la? Àpẹẹrẹ ni mo lò fún, ṣé ètò lè lò fún àpẹẹrẹ ni?
Ẹ ṣé, olóòtú. Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe, torí irú ẹni tí ó wà báyìí tó yẹ pé iṣẹ́ ni lọ́jọ́ ayé ẹ̀, tó yẹ pé àsìkò tó yẹ kó jẹun Kò jẹun.
kò tún jẹun.
Àsìkò tó yẹ kó sùn So tí irú nǹkan báyẹn bá ti wá di pé ó ń ṣẹlẹ̀, èèyàn ti mọ̀ wípé àwọn nǹkan kan tí òun ò ṣe ló fa rírẹ̀ yẹn.
kò sùn.
So ó ṣeé ṣe, torí tó bá wá sílé ìwòsàn lọ́dọ̀ wa, tó bá wá rí àwọn dókítà, àwọn dókítà máa béèrè àwọn nǹkan kan lọ́wọ́ wọn pé aago mélòó lẹ máa ń jẹun? Àwọn ìbéèrè wọ̀nyẹn á máa jáde. Kí lẹ máa ń jẹ? For example, tó bá yẹ pé àwọn olóyún ló wá sọ́dọ̀ wa, à á béèrè, à á sọ fún wọn, à á ti sọ fún wọn àwọn nǹkan tó yẹ kán máa jẹ, but ìyẹn ò tún stop wa pé ká má béèrè àwọn nǹkan tó ń jẹ ká lè mọ̀.
pé ṣé wọ́n ń jẹ?
Torí àwọn míì wọ́n lè wá pé àwọn ó máa ń re àwọn, máa béèrè pé, "Ah, kí lẹ máa ń jẹ? Ṣé ẹ ti jẹun lénìí?" So irú àwọn nǹkan báyẹn yẹn gbọ́dọ̀ máa béèrè. So ó ṣeé ṣe kó wà lára ẹnìkan. À á béèrè pé ṣé o ti jẹun? Báwo ló ṣe máa ń jẹun sí? Ẹ̀ẹ̀mélòó ló ń jẹun lójúmọ́? Kí ló ń jẹ? Ṣé àwọn oúnjẹ tó ṣara lóore ni?
Abẹ́ kan jẹun sá.
Àwọn míì, torí irú àwọn tó ń ṣiṣẹ́ kárakára jẹ́ pé iṣẹ́ ni lójú méjèèjì. Nǹkan tán bá rí náà máa jẹ.
Kíkùn wọn sà ti le.
Ẹ ṣé mà. Nǹkan tán bá rí náà máa jẹ. Irú ẹni yẹn báyìí, ẹ lè sọ pé ó jẹ balanced diet. Ó jẹun, ṣùgbọ́n ṣé ó complete? Kò ṣara lóore. Irú àwọn tó wà lọ́jà báyìí, nǹkan tán bá rí náà máa jẹ. So irú ẹni yẹn báyìí, ó ṣeé ṣe kí gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí kó wà lára ẹ̀. Torí ẹni tí ò bá jẹun dáadáa, ẹ̀jẹ̀ á dínkù lára ẹ̀. Nígbà tí ẹ̀jẹ̀ bá ti dínkù, oríṣiríṣi àìsàn ló lè gba ara wọlé, because àwọn oúnjẹ tó yẹ kó jẹ, tó yẹ kó fight against àwọn disease àbí infection tó yẹ kó wọlé sí lára, kò jẹ́.
ara wa
So nígbà tó yẹ pé oúnjẹ tó bá kàn rí ló ń jẹ, ìmíì gan ibi tó ti lọ ṣe gan kò mọ nǹkan tán fi ṣe, bóyá wọn
Àbómi tí ò dáa.
Àwọn omi tán fi so oúnjẹ yẹn. So ó ṣeé ṣe kí àìsàn ti bẹ̀ wọlé sí àgọ́ ara. Ìdí nìyẹn tí a gbọ́dọ̀ wá àyè fúnra wa.
Ó dáná, ìjẹ́ ìtọ́jú kan tiẹ̀ wà tí ẹni tí ó bá ń rẹ̀ lóòrèkóòrè lè ṣe fúnra ẹ̀ kó tó di pé ó lọ sí ilé ìwòsàn?
Bẹ́ẹ̀ ni sà. Ìtọ́jú tí ẹni tó ń rẹ̀ lóòrèkóòrè tó lè ṣe, èèyàn á kọ́kọ́ wò pé kí ni nǹkan tó ń fa rírẹ̀ tó ń rẹ̀ òun yìí. Tó bá jẹ́ pé ẹni ò kí ń sùn dáadáa ni, tẹ́ pé bí wákàtí 3 pé ló fi ń sùn láti tún jí ní ìdájí, á wò pé ohun tí òun ò sùn ló fa rírẹ̀ tó ń rẹ̀ òun.
Rírẹ̀ tó ń rẹ̀ òun.
So irú ẹni yẹn á make sure pé òun observe oorun dáadáa, á máa sùn dáadáa. Ẹni tó jẹ́ pé bí aago kéékèèké ló ń sùn tẹ́lẹ̀, á máa sùn. Bó jẹ́ aago 10 ló fẹ́ sùn, àbá aago 9 títí da aago 4. So ẹni tó bá jẹ́ pé kò kí ń jẹun dáadáa ni, á máa jẹ oúnjẹ tó ń jẹ tí Ó máa lè ṣe ara ẹ̀ lóore. Àwọn oúnjẹ bíi ẹ̀wà, bíi ẹ̀fọ́, tí èèyàn ò bá tiẹ̀ lágbára àti fi ẹja sí, èèyàn lè ra irú. Àwọn nǹkan edé, crayfish, wọ́n lè fi sí ẹ̀fọ́ yẹn kó fi jẹ ẹ̀bà àbí ohunkóhun tí ó bá ní. So àwọn oúnjẹ tí ó máa ṣara lóore ni kó máa jẹ. So ẹni tó jẹ́ pé kò orí máa ń fọ́, bí a torí pé irú èmi, for example, tí èmi ò bá ti jẹun, mo máa Èmi ó ti mọ̀.
Ibi ìfọ́rí lẹ́yìn ó ti mọ̀.
So ó dẹ̀ ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí àwọn ẹlòmíì. So èèyàn gbọ́dọ̀ mọ bí ara òun ṣe ń rí. Irú èmi báyìí, tí mi bá ti jẹun, bá ti rí pé orí ti ń fọ́ mi, màá sọ fún ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ jẹun. So èèyàn gbọ́dọ̀ máa study ara ẹ̀. Nǹkan báyìí ni mò ń ṣe, nǹkan báyìí ló ń fà á. Irú ẹni tó rí ń fọ́ yẹn, so tí bá ti jẹun, orí fífọ́ yẹn á lọ. But ẹni tó jẹ́ pé bí orí ń fọ́ ni, bí a kì í ṣe tó ń jẹ, ó lè lo paracetamol. But tó bá ti wá lo paracetamol yẹn, ìyẹn ò mean pé kó kú jókòó. Ó lè lọ sílé ìwòsàn láti lọ ṣàlàyé fún àwọn dókítà pé nǹkan báyìí báyìí ló notice fúngbà díẹ̀ bó ṣe ń ṣe òun, pé bẹ́ẹ̀ paracetamol nìkan ló lò. So àwọn dókítà á lè ṣe test fún un, wọ́n máa lè sọ pé nǹkan báyìí báyìí báyìí. So oríṣiríṣi.
Ó dáa náà. Ẹ ṣé púpọ̀, nọ́ọ̀sì wa. Torí àkókò wa tó ti kó wa ní papámọ́ra, mo fẹ́ kí ẹ gba àwọn ará ilé níyànjú láàrin ìṣẹ́jú kan, àwọn nǹkan tí wọ́n nílò láti ṣe àti àwọn ìlànà tí wọ́n nílò láti máa tẹ̀lé.
Ẹ ṣé, olóòtú. Mo fẹ́ rọ àwọn ará ilé wípé iṣẹ́ dá lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n àṣejù ẹ̀ ni kò dáa. Rírẹ̀ ta dẹ̀ ń sọ yìí, ó máa ń ṣe àkóbá fún ara. Èmi rọ̀ wá wípé kí a ṣiṣẹ́ ní ìwọ̀ntúnwọ̀nsì kí ó má bàa pa àgọ́ ara wa lára. Àkókò tó bá yẹ ká sinmi, kí a sinmi. Mo dẹ̀ gbàdúrà wípé gbogbo iṣẹ́ tá a ti ń ṣe láàárọ̀ lọ́sàn-án, Ọlọ́run á fi èrè sí lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé púpọ̀, nọ́ọ̀sì wa, ẹ kú atótónu. Ọlọ́run máa bá wa pẹ̀lú yín ní ẹnu iṣẹ́ yín.
Àmín. Àmín o.
Iṣẹ́ yín náà dẹ̀ ní dojú ìjà kọ yín.
Àmín.
Ẹ ṣé púpọ̀. Mo lérò pé àwọn aráalé ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tẹ́ ti bá wọn sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ dọ̀rọ̀ èmi àti yín báyìí. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan kọ́ látàrí nǹkan tó ń sọ fún wa. Wọ́n ní ara ń fẹ́ sinmi, wọ́n ní wàhálà ń pààyàn, ọmọdé ń rọ́jú ni. Ká ṣe gbogbo ní mẹ̀lọ̀mẹ̀lọ̀, létòlétò, kí á ṣàánú ara wa. Kẹ̀dẹ̀ rí pé ẹ yọjú sáwọn dókítà yín náà lóòrèkóòrè fún àyẹ̀wò. Ẹ wò ó, ní ká jẹran pẹ́ lẹ́nu fà fún ni kò jẹ́. Àkókò wa ló ti kó wa ní papá mọ́ra. Àlejò wa fún tòní náà ni arábìnrin Olúwafọlákẹ́mi Ọmọnìyàn tí wọ́n ń ṣe nọ́ọ̀sì, tí wọ́n dẹ̀ ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀. Mo á rò pé gbogbo nǹkan tó ń bá wa sọ, òun náà dẹ̀ ti fi sọ́wọ́ àlàáfíà yín tẹ̀lé ní fi jẹun nínú ìwòye tèmi o. Tó bá tún wá di ọ̀la, bólúwa bá fẹ́, a tún máa wà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Ṣé wá rí èmi mo tó báyìí, èmi mo jù báyìí, èmi ìgbéraga, Ọlọ́run ní gbé wọnú èmi àti yín. Orúkọ tèmi kò wá yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Èmi wá ń dágbére fún yín láàárọ̀ yìí lórí ètò pé ó dàbọ̀.
Àwọn Yorùbá bọ̀, wọ́n sọ wípé àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìdì. Nọ́ọ̀sì wa ti bá wa sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé wá tiẹ̀ rí ẹ̀kọ́ kan tèmi rí kọ́ ni pé ká máa jẹun, ká máa jẹun oúnjẹ pípé, kò ń ṣe pé ká kàn jẹun sá bí àwọn kan kọ́nù sànù wa. Tó bá yẹ pé ẹ̀yin náà ẹ̀ ti ń jẹun sá, ẹ lọ ṣe kí ni, ẹ lọ yíwà padà. Yíbo Olúgbénga náà sọ̀rọ̀ kó yíwà padà, ẹ máa jẹ oúnjẹ tó pé, oúnjẹ tó ń ṣe ara lóore. Ẹ̀ nígbà tá a bá ń ṣe léyìí, kò sí ní ìlera wa yóò jí pépé dáadáa. Èmi wá gbà ládùúrà wípé àlàáfíà wa kò ní di fíafíà. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa fún títí òní, títí di ọ̀la tàtúmọ̀ pàdé bólúwa bá fẹ́, tó bá fà bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìí fún mi àti nọ́ọ̀sì wa Olúwafọlákẹ́mi ní àwa ń dágbére fún yín lórí ètò láàárọ̀ yìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́?
Kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.